Mo tún bẹ̀rẹ̀ ní o, mo tún bẹ̀rẹ̀. Mi ò fẹ́ máa fọwọ́ kan ojú kínní, ó máa mess ẹ̀ up. So sorry for that, sorry for that. Máa fi ìṣẹ́jú kan àbí méjì máa tó fi repeat nǹkan tí mo sọ. Nǹkan tí mo sọ lélẹ́yìí. Ah, mo ní ẹ jẹ́ n kọ́kọ́ mú báyìí ní kan, ní méjì, ní mẹ́ta. Number one, Sunday Igboho. Màá máa mú ní kọ̀ọ̀kan. Number one, Sunday Igboho. Nǹkan tí mo sọ nípa Sunday Igboho lélẹ́yìí. Mo ní àwọn alágbára wa, ẹ jẹ́ ká, let's go back to the drawing board. This is an appeal to Ìlànà Ọmọ Oòduà and everybody involved in this fight. Let us go back to drawing board. The approach tẹ́ ń ṣe, tó bá jẹ́ pé a fi ń farawé àwọn eastern parts ni, this approach will not work. I'm saying this, let me say it again. This approach will not work. We thank God for Sunday Igboho and how the case is going. Bó ṣe ń wà unveil, àti rí wọ́n ti trash àwọn nǹkan kan out. Nítorí ẹ̀, àwa tá wà ní tàbá ẹ̀ tá à ń wò láti tà bí ẹni wo fíìmù ni. Whereas fíìmù tá a dẹ̀ ń sọ yìí, àwọn tó wà ní behind the scene, iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ń ṣe. So àwọn tó wà behind the scene, iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ṣe. Àwa ń wo fíìmù ni. Àwa tá a dẹ̀ ń wo fíìmù, a fẹ́ dàbí ẹni tó ń gbá, àwọn tó ń gbá bọ́ọ̀ táwa, àwa tá à ń wo bọ́ọ̀, iṣẹ́ kékeré kọ́ ni àwọn tó ń gbá bọ́ọ̀ tí wọ́n ń ṣe. So but approach, nǹkan tí mo ṣe sọ pé let's change the approach, òun ni wípé we don't want to lose our fighters. We don't want to lose our fighters. I don't want us to lose our fighters. Sunday Igboho ń sìn, by the grace of God, nígbà tí wọ́n bá find it guilty, we thank God he will be free. Tá bá wo gbogbo iṣẹ́ tí wọ́n ti ń ṣe. The issue of passport tí wọ́n bá ti bá lọ́wọ́ èèyàn, tí ò ti sí nǹkan báyìí náà bá lọ́wọ́ èèyàn, that is very good. Ìkejì, ọ̀rọ̀ pé immigration offence, pé bóyá wọ́n wá ó fẹ́ ṣe kinní kan kinní kan, wọ́n ní wọ́n ti apply fún asylum fún ní Benin. That also has been trashed out. The federal government, gbogbo pé ó fẹ́ destabilize Nigeria, ó ń kó ìbọn wá sí Nigeria, wọ́n ní wọn ò fìdí ẹ̀ múlẹ̀. Ìyẹn náà wọ́n máa trash ẹ̀. Tó bá trash gbogbo nǹkan tá à ń sọ yìí, how will he be able to come back to Nigeria again? Kò ní lè wá because life ẹ̀ wà ní ewu. It's been declared already wanted. Tó bá trash ẹ̀ ní Benin, ìyẹn ò ní pé federal government ò ní lè máa lé mú kiri mọ́. So that means wípé ó lè lọ sí other countries, from Germany to UK, from America to South Africa, everywhere. But ibi tí ò ní lè wá ni kó wá sí Nigeria. And this can go on for another 10, 20 years. Let's say 10 years. Or until tí tá bá yan president míì, tí yẹn bá dẹ̀ sọ pé no, mi ò wá, mi ò lé Sunday Igboho mú o, mi ò fún ní nǹkan fi ṣe o. So that on one part, we appreciate that. Mo dẹ̀ tún wá fẹ́ sọ̀rọ̀ nípa òfin, bọ̀ kí n tó sọ̀rọ̀ yẹn, tí n bá ti bí fẹ́ gbẹ́nu lé ti Koiki ni máa sọ̀rọ̀ nípa òfin, nípa ibi tí mo fẹ́ sọ yẹn. Mo wá fẹ́ fò sí ọ̀dọ̀ àwọn tí àwọn nítorí ẹ̀ mo ṣe wá, mo wá connect ẹ̀ mọ́ gbogbo àwọn agitators, gbogbo àwọn fighters. Ẹ jẹ́ má jẹ́ lo fighters, àgbékalẹ̀ ni mo ń sọ. Gbogbo àwọn tó support the agitations yìí, gbogbo àwọn rights activists, ẹ jẹ́ kí n sọ pé àwọn tó ń jà fún ẹ̀tọ́ wa nílẹ̀ Yorùbá.
A fẹ́ máa lose wọn bóyá ní ti ní pípa pé kí wọ́n kú, a fẹ́ máa lose wọn pé kí wọ́n máa sá lọ, a fẹ́ máa lose wọn sí ọgbà ẹ̀wọ̀n. Nígbà tí èèyàn bá ní irinṣẹ́ eléyìí dé, ó yá irinṣẹ́ tọ̀hún kò dá padà. Mo gbé lọ, mo lọ ṣiṣẹ́ níbì kan, irinṣẹ́ sọnù. Ìgbà wo ni, kí ni, báwo mo ṣe máa rí nǹkan fi ṣiṣẹ́? Iṣẹ́ yẹn á gbélẹ̀. So ni mo ṣe ní let us change our approach to these agitations or seeking peaceful coexistence or whatever thing for Yoruba land. Ẹ wo àwọn tí wọ́n mú ní Èkó. Ìyẹn mo ṣe sọ wípé àwọn Ìlànà Ọmọ Oòduà, kí lẹ fẹ́ ṣe fún àwọn yẹn? Ìgbà tí wọ́n lọ ṣe rally ń bẹ̀ yẹn, mo ní mo inú mi dùn pẹ̀lú irú ẹ̀sùn tí àwọn ọlọ́pàá fi kàn wọ́n, nítorí ẹ̀sùn tí kò ní ìkìmí ni. Ẹ̀rù tí kọ́kọ́ ń bà mí pé ṣé wọ́n ní charge wọn fún secession or any related offences, but thank God, I appreciate God, nígbà tí mo rí àwọn charges wọn tán ní unlawful assembly, conduct likely to cause the breach of peace, nǹkan kan báyẹn, gbogbo yẹn kò ní kìmí inú. Nínú nǹkan tí mo ní tí mo lọ delete lẹ́ẹ̀kan tí mo kọ́ fi bẹ̀rẹ̀, mo ní àwọn èèyàn ń rò pé lawyer ni mí. I'm not a lawyer. I am not a lawyer. Please, I am not a lawyer. Ìyẹn mo ṣe introduce ara mi pé orúkọ mi ni Pralagian Akínwùmí Ọláyẹmí láti àjọ kan tí à ń pè ní Pralag International. Pralag International jẹ́ àkójọpọ̀ orúkọ tí à ń pè, is an acronyms tí à ń pè Prisons Rehabilitation and Law Abiding Organization International. Àjọ yìí kì í ṣe ti olóṣèlú, kì í ṣe ti ìjọba. Ó jẹ́ àjọ tí a farajìn sí mímú ìlọsí ọgbà ẹ̀wọ̀n fún àwọn èèyàn dínkù. À ń ṣe human rights abuse, à ń protect human rights. Number two, à ń dá sí gbọ́nmi sí omi òtó, which is a alternative dispute resolution. Àwọn nǹkan tó máa ń jẹ́ kí èèyàn lọ sọ́gbà ẹ̀wọ̀n nìyẹn. Rehabilitation, táwọn èèyàn bá lọ sí prison, tẹ́ ẹ̀ bá rehabilitate wọn dáa, tán bá padà, wọ́n á tún di wàhálà sí wa lọ́rùn. À ń ṣe empowerment. Àwọn nǹkan tá à ń ṣe òun nìyẹn. Mo ní organization yìí dẹ̀ wà registered in Nigeria, is registered in US, and then we are still looking up to register in Canada, UK, ní Africa, Ghana and Kenya very, very soon. We are wishing tọ́lọ́run bá gbà láàyè. So I'm not a lawyer, I trade in paralegal. Tá a mọ̀ nípa basic knowledge of the law. A dẹ̀ ní ẹ̀tọ́, a dẹ̀ ní èrò láti máa fi àwọn kíní kọ́ àwọn ìyá wa. O ò lọ sí school yẹn ò ní kó má mọ nǹkan tó ń pè ní òfin. Ọmọ kékeré ni ẹ́, ìyẹn ò ní kó má mọ nǹkan tó ń pè ní òfin. So a máa fi ògbélé kọ́ wa. Ó lọ school, ó lè fi díìgò kọ́ gan wa mọ nǹkan tó ń pè ní òfin. Nǹkan tí Pralag ń ṣe nìyẹn. Tá a bá ṣe léyìí, ìrọ̀gìrì lọ sọ́gbà ẹ̀wọ̀n ó máa dínkù. Nǹkan tó gbé mi máa sọ̀rọ̀ lórí nǹkan báyìí nítorí pé àrò agitation yìí ó ti ń wọnú òfin, ó dẹ̀ ti fẹ́ máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Yes, nǹkan tí mo gbà is for everybody in the world, but kò sí bó ṣe ó máa ń kọni ju àwọn ẹlòmíì lọ. Mo ṣe ní ọmọ Yorùbá ni mí. The little I know about this thing, ẹ jẹ́ kí n máa sọ jáde, á lè benefit wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ni mo ṣe sọ pé àwọn tó wà ní 48 of them ni wọ́n gbé lọ sí court. Now wọ́n ti fún wọn ní bail. Then bail tán fún wọn, kì í ṣe pé wọ́n lè bail ara wọn jáde, wọ́n ò lè bail ara wọn jáde. Ẹni tó bá lè tó máa bail wọn, wá sọ wípé that person should be, ó gbọ́dọ̀ máa gbé ní around the court, especially bí ó tẹ̀lé jẹ́ ní state, that means Lagos State. And then Mi ò mọrú bail tó fún wọn. Wọ́n lè jẹ́ two sureties náà máa fún wọn. Báwo? Then two sureties yìí, wọ́n tún lè fún wọn ní level pé ok, ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ civil servant tàbí ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti ń gbé l'Ékòó fún bóyá 5 years. Mi ò tí ì mọ condition, underline, mi ò mọ condition, mo kàn ń sọ ni. But whatever condition, èyí tó wà very important jù tí wọ́n máa ń ṣe ní Nàìjíríà ni pé ẹni tó máa dúró fún wọn gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ń gbé l'Ékòó. Most of àwọn tó dẹ̀ tọ́lọ́run bá ṣe tó bá yẹ pé Èkó ni wọ́n ń gbé, good, or tó bá yẹ pé wọ́n néèyàn l'Ékòó tó dẹ̀ ready àti dúró fún wọn, fine. But tí wọn bá gbé l'Ékòó, that will be very very difficult. That will be very difficult. Wọn ò ní gba ẹni tó wá láti Ìbàdàn àbí láti Kogi àbí láti Èkìtì kó wá dúró fún wọn. So ẹ̀yin Ìlànà Ọmọ Oòduà, I want you to think about these people. Tí wọ́n bá ríyàn dúró fún wọn, that means pé wọ́n máa wà ní prison títí wọ́n máa fi settle case wọn. The only one person tí àánú ẹ̀ wá ṣe mí àbí tí àánú ẹ̀ ṣe tí mo káàánú fún, òun ni ẹni tí àwọn ọlọ́pàá ti mọ̀ wípé wọ́n yìnbọn fún ọmọ 14 years tán ló kú tí stray bullet tó bá yẹn ni. But wọn ò fẹ́, wọn ò mú wọn ní ọlọ́pàá as a culprit. Kí ni wọ́n ṣe? Wọ́n wá mú nínú àwọn tó lọ tí wọ́n lọ ṣe rally ńbẹ̀ ni wọ́n á sọ wípé ó tàbọn àbí ó yìnbọn àbí ó pa ọmọ 14 years yìí. Ìyẹn nìkan ló dùn mí ńbẹ̀ because case ìpànìyàn ni wọ́n fi kàn án. Ẹni tó bá dẹ̀ fi case ìpànìyàn kàn, bí magistrate ṣe ń dá sí ọ̀rọ̀ àwọn tó kù ń sìn tó dẹ̀ fún wọn bail, magistrate ò lè dá sírú tẹni yẹn in particular. Wọ́n máa remand ẹ̀ ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé Director of Public Prosecution, DPP, ní Ministry of Justice l'Ékòó, àwọn ló máa wá wo ẹ̀sùn tí wọ́n gbé wá láti wò ó pé ṣé òun ló ṣe lóòótọ́, ṣé òun ló pa àbó òun kọ́ ló pa. In this wise, ó lè àwọn ọlọ́pàá tún lè má tún tètè ṣe duplication of case file tó máa fi lọ sọ́dọ̀ tiwọn. Ó máa di pé wọ́n delay case máa yẹn. Gbogbo èèyàn mọ̀ wípé òun kọ́ ló pa. But mo tún sọ nínú nǹkan tí mo kọ́ sọ tí ó messed up ni wípé òfin ò kí ń ṣe kò ń ojú òfin bí a ṣe máa ń wo ojú òfin kò ń ṣe bí ó ṣe rí nìyẹn. Náà òfin lélẹ́yìí, mo sọ pé tí adájọ́ tó bá ń lọ ní ọ̀nà, tí adájọ́ bá ń lọ lọ́nà, tó bá rí Mr. A tó ṣekú pa Mr. B, ó dẹ̀ rí, ó dà mọ̀ dáadáa. Ọ̀sẹ̀ tó tẹ̀lé, àwọn ọlọ́pàá wá gbé Mr. A tó pààyàn yìí, ó gbé wá sí court. Ìgbà tó máa dé pé gbé dé court, ó wá jẹ́ wájú adájọ́ tó witness ìjàmbá yẹn ni. Mo wá sọ fún yín pé tí àwọn agbófinró tí wọ́n bá kùnà nínú presentation wọn láti fìdí ẹ̀sùn yẹn lórí afurasí yìí múlẹ̀ wípé òun kan mú fact yìí, ó wà very important nínú pé a bá ń gbé ọ̀rọ̀ lọ sí court. A ti rí ọ̀pọ̀ ènìyàn tó jẹ́ pé ó jàre, òun ni kò dẹ́ṣẹ̀. Ìgbà tó dé court, nítorí kò sí fact tó, ọ̀rọ̀ yìí ṣí mọ́ lórí, wọ́n dẹ̀ mú gẹ́gẹ́ bíi pé ó dẹ́ṣẹ̀. A ti ráwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti hang. Mo sọ fún yín pé mo ti witness irú hanging bẹ́ẹ̀ ní prison. A ti ráwọn èèyàn tó ti wà ní prison for a long years tí wọn ò dẹ̀ dẹ́ṣẹ̀, tí wọn ò ṣe nǹkan tí wọ́n ní wọ́n ṣe. A dẹ̀ ráwọn tó pààyàn lójoojúmọ́ tó ń rìn ní street. Tí àwọn agbófinró bá ti kùnà nínú iṣẹ́ wọn láti fìdí ẹjọ́ múlẹ̀, wọ́n máa ń darú ẹjọ́ bẹ́ẹ̀ nù ni. Èyí tó wá jẹ́ adájọ́ tó bá wá gbé case yẹn wá síwájú adájọ́, lágbájá Mr. A ló pa Mr. B, but ọlọ́pàá ò fìdí ẹ̀ múlẹ̀ tó beyond reasonable doubt, Irú adájọ́ bẹ́ẹ̀, òun ò bí dá kó sọ wípé, "Ah, èmi náà rí i, mo mọ̀ pé ìwọ ló pa." Kò lè sọ bẹ́ẹ̀. Kí ló máa ṣẹlẹ̀? Wọ́n á fi irú èèyàn bẹ́ẹ̀, wọ́n á fi lẹ̀ láyọ̀ àtàlàfíà ni. Wọ́n sọ̀rọ̀ lórí social media, àwọn oníwèé ìròyìn lọ interview ẹ̀. Ibi tó funny dé, kó lọ sí ibi tó ti máa ń ṣe interview yẹn wípé ok, wọ́n ti máa tó máa ń gbé wọn sórí afẹ́fẹ́ táwọn oníwèé ìròyìn máa lọ gbẹ̀rọ̀ lẹ́nu wọn. Kẹ́ni sọ pé lóòótọ́ èmi mo pa á, mo gé lórí ni, mo ṣe gbogbo ẹni tó sọ tí gbogbo ayé tó confess. Tó bá dé court, bí èèyàn kan ti bá a sọ̀rọ̀, tó bá ní rárá, omi kọ́ mo pa, tí ọlọ́pàá ò lè fìdí ẹ̀ múlẹ̀ sáà, wọ́n á filẹ̀ láyọ̀ àti ní àlàáfíà ni. Ètò ìdájọ́ wọn ní ó fọ́ lójú, ó máa ń gbé ìwọ̀n, ó máa ń gbé sórí ìwọ̀n ni. Ṣé lè jẹ̀bi? Ṣé lè, ok, ṣé evidence lè mú aṣọ wè dáadáa? Ìyẹn náà máa fi trash àwọn liars wa, wọ́n máa bá wa láìsí, wọ́n á fi eléyìí báyìí báyìí, wọ́n á ti sí, wọ́n á ti sí, kó lè fi jẹ́ kó dúró. Bó ṣe rí nìyẹn. So nǹkan tèmi ń sọ, mo rí àwọn èèyàn tó ń sọ pé, "Ah, nǹkan tó ń sọ yìí kò yẹ kó máa sọ báyìí, ọ̀rọ̀ yìí wá nǹkan tó máa ṣe báyìí." Kò rí bẹ́ẹ̀, kò ní nǹkan ṣe pẹ̀lú èyí tó wà nínú court. Nǹkan tá a kàn ń sọ ni pé bóyá lọ́ọ̀yà àti prosecutor tó má ti ṣiṣẹ́ wọn dáadáa, kò sí wàhálà. Now, how do we now look at approach to agitation? Mo mọ̀ pé most of yín lẹ ti máa rí, ó likely kẹ́ ti rí mi ò ní kẹ́ bú Koiki o, but it's just like a fẹ́ fi kọ́ra wa ni. Mi ò mọ̀ bóyá mo ní bíbá yìí, mo kàn fẹ́ fi kọ́ra wa ni. I know you've seen it, most of people have seen it. In fact, àwọn kan ló send ẹ̀ sí mi, ìyẹn ni mo wá ṣe fẹ́ sọ̀rọ̀ eléyìí, bóyá máa end it very soon. Sir, tá a bá fẹ́ now, I appreciate ibi tí mo tún gbéyàn náà mi máa tún gbé mi. Nǹkan tó fẹ́ sọ eléyìí, idea wa ó yẹ kó ní foundation. Idea pé Yorùbá Nation, Odùduwà land, nǹkan kan, ó yẹ kó ní foundation. Tí foundation yóò bá dúró dáadáa tó, á wó lókè. Then nígbà tí foundation yìí bá ti solid, number one nìyẹn pé kó solid. Solid ni pé gbogbo àwọn èèyàn tó wà ńbẹ̀ tí wọ́n farajìn, kí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, kí wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, kí wọ́n mọ bí wọ́n ṣe máa present ara wọn so that wọn ò ní mú wọn ní criminal. Tó bá ti mú wọn ní criminal, ìmí á lọ sí prison, ìmí á sá lọ, kíní á kú láìpẹ́ ọjọ́. Ìkan nìyẹn. Ìkejì, approach. Reason ni wípé the idea, ẹ fẹ́ káwọn èèyàn kan buy into your ideas, ẹ fẹ́ káwọn èèyàn kan, àwọn like minders, like minds, àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ fẹ́ jẹ́ kí wọ́n reason pẹ̀lú yín. Àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọn kì í bẹ́ sí nǹkan, wọ́n máa ń reason, wọ́n á rò dáadáa, kí ni implication nǹkan tí mo fẹ́ lọ ṣe, ọ̀nà wo náà ṣe lè nídìí mi bẹ́ẹ̀, báwo ni mo ṣe lè contribute sí, kí ni àǹfààní tó wà ń bẹ at the end of the day, irú àwọn èèyàn mélòó ló ti support ẹ̀ tẹ́lẹ̀, irú àwọn wo lèmi ti respect tí mo máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tí wọ́n ti wá buy into that idea. Kì í ṣe ọjọ́ kan, kì í ṣe ọjọ́ méjì. We need those people to come together and believe in this idea. Now, nítorí pé kò wá tètè di pé wọ́n sáré yọjú, ìyẹn ò mean wípé wọn ò ṣì ń rò ó wípé ó dẹ̀ ní ìdẹ́ rí sọ náà, but wáyé pé wọ́n lè ṣe báyìí ni. But tí a bá ti wá wrong ní approach wa, ó máa jẹ́ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ sá sẹ́yìn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa sá sẹ́yìn pé, "No, I don't want to be part of this Kind of thing tó bá jẹ́ pé ọ̀nà tán ṣe fẹ́ gbé lélẹ̀. Now, tá bá tún wá sọ wípé ṣẹ́rí, majorly most of this criminal code tá à ń sọ yìí, nítorí ẹ̀ mo ṣe ní ká watch approach wa. Criminal code, ó fẹ́ jẹ́ pé the same criminal code náà ló wà ní gbogbo àgbáláyé, and I don't want us to be tagged as a criminal clan, like gbogbo ọmọ Yorùbá criminal ni wọ́n. Mi ò fẹ́ kán wò wá gẹ́gẹ́ bíi pé we should use diplomacy, ọgbọ́n àti àgbékalẹ̀. There is a way you insult someone. Mo ka lẹ́tà tí agbẹnusọ, bóyá lọ́ọ̀yà ẹ̀ ló kọ́, mi ò mẹ́ni tó kọ sí Muhammadu Buhari, president. Mo rí àgbékalẹ̀ ńbẹ̀, àgbékalẹ̀. Ó insult president, but is a polite, ìyẹn náà ń pè ní polite insult. It's not, o ò lè really dìímú pé ó insult me. There is a way I can insult you without insulting you, tó jẹ́ pé àgbéka ìwọ ló máa mọ̀ pé kí ni yìí, ó insult me. So nítorí ẹ̀ ni mo ṣe sọ wípé ọmọ Yorùbá, when you are doing this, use diplomacy. Ẹ má jẹ́ ká wò ó pé ẹ bí àwọn "Ah, hey, a máa pa yín ní threat. Anywhere tí threat bá wà is negative. Don't use threat. Now, tí n bá rí fídíò yẹn, mo ṣe lè post ẹ̀. Mi ò rí níbi tí mi ò mọ ibi tó wà. Mo báyìí pé mo rí ni, I will just play it for you. Àwa jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Bọ́n nǹkan tí mo fẹ́, bí mo ṣe ń máa dọ́gbọ́n wò ń bíbà, tí n bá rí, good. Tí màá dẹ̀ rí, á jẹ́ pé mi ò ní play. But ẹ jẹ́ máa sọ nǹkan tí mo sọ lórí ẹ̀ lọ. Number one, there is what we call threat, àbí? Threat ni kéèyàn dúnkokò. Ẹ máa rí àwọn people yìí náà, nígbà tó ń bá fẹ́ ṣiṣẹ́ bí wọn ní north, ní gbogbo ẹ̀, ṣé wọ́n máa ń dúnkokò? Wọn ò ní dúnkokò. Téèyàn bá sọ pé "I will deal with you, I will deal with you" lásán yẹn, ó níwọ̀n, ó gbé wọn gan. "I will deal with you", wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Tí n bá lè get nǹkan tó sọ yẹn, ó wà liable for prosecution. Máa gbé ẹ lọ sí court dípò ń dúnkokò mọ́ mi. Ó dẹ̀ ní ìjìyà. Tí wọ́n bá dẹ̀ jẹ́ níyà, wọ́n á fi mí kọ́ ẹ lọ́rùn pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi o nígbà báyìí nígbà báyìí, ìwọ la máa mú. Threat. Ìkejì òun ni wípé tó o bá threaten mi, tí nǹkan míì tá a ti kọ pé ó máa ṣe sí mi tó bá wá lọ ṣẹlẹ̀ sí mi, ìwọ la máa mú. Yorùbá náà ti sọ̀rọ̀, wọ́n pòwe gẹ́gẹ́ ẹ̀yin fún àgbàlagbà tó tó ṣe bí òwe. Wọ́n sọ wípé àjẹkú ní àjẹké lánàá, ọmọ kú lẹ́nìí. Ta ni ò ṣàìmọ̀ wípé àjẹ́ àná ló pọmọ jẹ? Bọ̀ nípa nígbọ̀ngbọ̀n ní àìmọye ìgbà ló jẹ́ pé kò ń rí bẹ́ẹ̀. Ẹni yìí, most people, àwọn kan wà nínú prison bẹ́ẹ̀, àwọn kan sọ ni wọ́n dẹ̀ wọ́n ṣàkàrà, wọ́n pariwo, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n mean ẹ̀. Ẹni tó dẹ̀ fẹ́ ti fẹ́. Ẹ jẹ́ ká understand nǹkan tí mo fẹ́ sọ yìí dáadáa. Ọ̀rẹ́ ẹ, o ti tú àṣírí kan fún níbi nǹkan tó o ní pamọ́ tó gbé sí lọ́dọ̀. Ojoojúmọ́ tó ń jí, tí ọ̀rẹ́ ẹ ń jí, ló ń rò wípé, "Ah, eléyìí ò bá dẹ̀ jẹ́ tèmi, kíní yìí ò bá dẹ̀ jẹ́ tèmi, ah, kíní yìí ò bá dẹ̀ jẹ́ tèmi." Ojoojúmọ́ tó ń jí báyìí ló ń gbèrò pé kó o kú. Kó kàn déédéé dìde báyìí, kán dẹ̀ sọ wípé lágbájá ti kú. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ nípa nǹkan tó fi sí lọ́wọ́ yìí. Ìyẹn ni mo ṣe máa sọ wípé inú jìn, ṣé mo lè trust ẹ ṣá? Ṣé mo lè trust ẹ ṣá? Ṣé mo lè fọkàn balẹ̀ lórí ẹ ṣá? Mo pè mí lọ́rẹ̀ẹ́ ń sìn, mo pè ẹ́ lọ́rẹ̀ẹ́. Ṣé ọ̀rẹ́ ni wá lóòótọ́ ṣá? Now, èèyàn kan wá wà Ó wá dúkòkò mọ́ ẹnì kejì, ó wá ń dúkòkò, dúkòkò, dúkòkò ẹni ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ tó fọ̀rọ̀ sílẹ̀, tó gbé nǹkan àlùmọ́nì, nǹkan kan, bóyá ilẹ̀ ló lọ rà sí lọ́wọ́. Ó wá rí nígbà tí ó ti confirm tí yẹn tí wọ́n tẹ̀, òun fúnra ẹ̀ ló máa sọ pé record nǹkan tẹ́ni yẹn sọ o, record ẹ o, ayé lè record ẹ o. Ó ti rí ibi tó ti máa ti kíní yẹn sí. Ó lè dọ̀la kó jẹ́ pé òun fúnra rẹ̀ ló máa ṣekú pa ẹ́. Wọ́n ti rí ibi tán fẹ́ tì sí. Eléyìí tó dẹ̀ sọ̀rọ̀ yẹn kò tiẹ̀ sọ̀rọ̀ ní o, ẹlẹ́nu já wáyà yẹn kò tiẹ̀ sọ̀rọ̀ ń tiẹ̀ ni. Before you know it, ẹlòmíì ò lè pé ìyàwó ẹ̀ ni tó ti rí i pé ẹni yìí ó ti ń ṣe, ó ti ń fẹ́ lọ fẹ́yàwó mi, property ló dẹ̀ lọ bí ilẹ̀ bí ẹni tó bá fẹ́yàwó mi tí tòun ti bá mu nìyẹn. Kí la ti fẹ́ gbọ́ wípé ìyàwó ló pa ọkọ? A wá ní sùúrù kéèyàn kan tiẹ̀ fẹnu ẹ já wáyà lórí ẹ̀, òun á bá ṣe ló bá á bá pọkọ ẹ̀, tiẹ̀ náà ló máa le jù pé òun wá, òun fẹ́ justice, wọ́n ti pọkọ òun. At the end of the day, ẹlẹ́nu já wáyà náà máa forí ẹ̀ sọ. So we have to be very careful about our approach. Mo ṣì ń wá bí wọ́n ti níbi mo rí fídíò yẹn níbi tí Koiki tó ti ń pariwo, tẹ́ bá fi ọwọ́ kan bàbá Èkìtì, èmi fúnra mi òun ni máa blow Nigeria Embassy ní London, máa ṣe báyìí. Please, this is an advice to you. Tí máa ní kí it's just kí mo fẹ́ lo ìyẹn láti advice gbogbo wa. Number one, ẹ má jẹ́ kí wọ́n tag ọmọ Yorùbá gẹ́gẹ́ bí hooligans, terrorists. Kí ló ṣe jọra mọ́ra wọn? And this is it. Eléyìí tẹ́ ṣe ṣe é lẹ̀ náà délẹ̀, àìtí kó yẹn tán, Ìgbòho ṣì wà ní níbi tó wà yẹn lórí gbogbo àwọn nǹkan tẹ́ ti sọ náà sílẹ̀ tẹ́lẹ̀. I don't know Baba Ekiti. I don't know what the reason they will want, the Nigerian government will want to go and arrest him for any reason. But it's just like what he did was akins to kéèyàn tún máa wò pé kéèyàn tún máa expose irú another person báyẹn. Now, tí Bàbá Èkìtì, so to say, tó bá commit a crime, so wọ́n lè arrest ẹ̀. So why would you now say, I don't see it? Èyí tó bá ti send sí mi, I don't know if ó máa wà lórí fóònù tí mo fi ń ṣe streaming yìí. Now, ibi tí mo wá ń lọ lélẹ̀, perversion of the course of justice. There is what we call perversion. Láti gbégi dínà ìlànà òfin. Ó wà ní gbogbo àgbáyé. A máa ń blame àwọn ọlọ́pàá, even àwọn ọmọ ìlú wọn nígbà náà wọ́n máa ń blame àwọn ọlọ́pàá, but wọn ò mọ̀ pé kíní òfin ni. Mr. A ó máa ń ṣe, ó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà. Mo fẹ́ kẹ́ ẹ fi eléyìí kẹ́ fi ṣe gẹ́gẹ́ bí nǹkan tá à ń ṣe, ẹ fi learn. Driver tó ń wa taxi, òun lọ lọ́nà, èèyàn kan ń wọ mọ́tò ẹ̀, ó gbé ní taxi, ó wá ń gbé lọ, ẹ wá dé roadblock àbẹ́dẹ́ ọlọ́pàá, ọlọ́pàá wá ní park. Hey, you this man, a fẹ́ check báàgì tó wà lọ́wọ́ ẹ̀. Ìwọ driver wa ní láyé, kò possible. Báwo lẹ ṣe máa embarrass ẹ rider mi? Báwo lẹ ṣe máa embarrass ẹni tí mo gbé? Kò possible. Òun block wọn, ẹni yẹn tẹsẹ̀ mọ́ bó ṣe sá lọ nìyẹn, nítorí pé o block, pé òun block wọn yẹn, ó ti pervert the course of justice, ó ti gbégi dínà àwọn agbófinró láti ṣe iṣẹ́ wọn. Ìyẹn la ṣe máa ń sọ fún àwọn paralegians, tọ́lọ́pàá bá ti wá mú èèyàn kan ní ilé yín, ẹ má sọ pé ẹ ní mú ẹni yìí lọ o, mi ò ní jẹ́ kẹ́ ẹ mú un lọ. Ẹ má sọ bẹ́ẹ̀. Nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ identify irú ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó wá, irú mọ́tò tó ń gbé wá, police station tí wọ́n ń lọ, if possible orúkọ tí àwọn ọlọ́pàá yẹn ń jẹ́. Nǹkan tẹ́yìn kàn nídìí nìyẹn. Ẹ má sọ pé ọlọ́pàá ò ní mú wọn lọ.
Because ẹ bá sọ bẹ́ẹ̀, ẹ̀yin fúnra yín ti dẹ́ṣẹ̀. Ó wà ní òfin. Kì í ṣe òfin Nàìjíríà nìkan ló wà, ní gbogbo òfin ní gbogbo àgbáyé. You cannot pervert the course of justice. Irú driver bẹ́ẹ̀, kó wá tí wá sọ wípé ẹ ní mo lọ, kóun tí wá escape, kó wá sọ báàgì yẹn lẹ̀, kó wá ṣí báàgì yẹn, kó rí ìbọn bẹ̀, àbí kó ṣí báàgì yẹn, kó rí cocaine bẹ̀, wọn ò ní wo ìwọ gẹ́gẹ́ bí ẹ driver mọ́ pé o kàn ń gbé ni. Wọ́n ti máa wò pé ẹjọ́ ṣe ni. So wọ́n máa mú ẹ gẹ́gẹ́ bíi pé ìwọ gan ló ní kinní yẹn, pé ìwọ àtẹnìkan tó ti sá lọ náà máa charge yín fún. Tí wọ́n bá dẹ̀ wá rí ẹni yẹn mú, tí wọ́n discover yìí pé ẹni yẹn náà ló ní, ẹ kò sí ẹ níbàṣepọ̀ kankan, ẹ mọ́ra rí ju pé ó gbé lọ, wọ́n sì máa arrest ẹ for perversion of the course of justice, wípé òun gbégi dínà òfin àbí òun prevent, you are preventing the law officer from carrying out their duty. Ó ti yé yín now. Mo fẹ́ fi lè sọ fún yín, anywhere, anywhere, anyhow in Nigeria or everywhere you might be or you might find yourself, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn, what you need to do, if possible, record them, identify them. You can actually investigate the beginning and the end of that case so that fúnra ara ẹ, you can put yourself as a witness so that kó má bàa fìyà jẹ ẹni yẹn. Nǹkan, the only thing tẹ́ lè ṣe nìyẹn. Wọ́n wá arrest ni, ó ní mú lọ, wọ́n fẹ́ á ò ní ṣe kíní kan. Ìyẹn ló ṣe jẹ́ pé activisting, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe activist, iṣẹ́ yín wà very very dangerous, nítorí ọ̀pọ̀ ìgbà míì, ẹni tẹ́ ń jà fún fúnra ara ẹ̀, ó máa da ọ̀rọ̀ yẹn lé yín lórí, á dẹ̀ ṣòro fún yín láti yọ níbẹ̀. So nítorí ẹ̀, gẹ́gẹ́ bí eléyìí tí mo wá ń sọ ń sìn, nǹkan tí à ń ṣe tó ń tà ń pè ní agitation yìí, we want to attract as much as possible like minds, people of like minds, àwọn èèyàn gidi láti buy into what you are doing. So don't use hooliganism. Ìkejì, ní ìgbà tá a wà ní tí wọ́n pè mí ní Ìsẹ́yìn, case báyìí báyìí ṣẹlẹ̀ o, case putting law into our hands at a point, ó wà positive, ó tún wà negative. Nítorí time, mo lè má sọ èèyàn lénìí, but nǹkan tí mo fẹ́ sọ lélẹ́yìí: evidence, evidence, evidence is very important. Number two, mo fẹ́ kẹ́ ẹ lọ mọ nǹkan tó ń pè ní, tí wọ́n bá sọ wípé justification of firearm. Justification of firearm òun ni kí ni tábánikà, kí ni àwọn agbófinró, ọ̀nà wo ni wọ́n ṣe máa lo ìbọn tí òfin máa sọ wípé wọ́n lò dáadáa. Gbogbo wa la lè kọ́ àwọn kìíní lórí Google yẹn. Ẹ tẹ̀ justification of firearm, ọ̀nà wo. Nítorí ẹ̀, tá a bá lọ sí rally, any rally tá a bá lọ, tá a bá sọ wípé ọlọ́pàá ò lè, kò lè yìnbọn, ọlọ́pàá ò lè yìnbọn, wọn ò lè yìnbọn ní à ń ṣe protest ní à ń ṣe rally ní, wọn ò lè yìnbọn sà, wọ́n lè yìnbọn, wọ́n lè yìnbọn tí wọ́n dẹ̀ máa pa àwọn èèyàn tí kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí. Àwọn tó ń kú yẹn, wọ́n dẹ̀ ti kú gbé nìyẹn. Nítorí ẹ̀ ni mo ṣe sọ wípé òfin fúnra rẹ̀ ó ti gbé e sórí wọn, ó sọ fún wọn wípé ẹ lè lòbọn níbí yìí o, ẹ lè lòbọn níbí báyìí o. Àwọn wo lẹ ti máa yìnbọn tẹ máa pààyàn tí òfin máa sọ wípé yes, ẹ ṣe dáadáa? Àwọn wo ni ẹ jẹ́ pé máa yìnbọn, ẹ máa pààyàn, tá òfin máa sọ pé no, murder ló commit, ìwọ fúnra rẹ iṣẹ́ máa bọ́, ìwọ fúnra rẹ máa lọ sẹ́wọ̀n fún nítorí ó pààyàn ní àìní ẹ̀tọ́, àbí o wo nǹkan tó wà nínú ìwé kó tó di pé ó ṣe bẹ́ẹ̀? Gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí, ó wà lórí afẹ́fẹ́. Ẹ fi sí justification of firearm. Ìkan àbí méjì nínú ẹ̀ lélẹ́yìí. Number one, Wọ́n sọ yí pé àwọn agbófinró wọ́n ní ẹ̀tọ́ láti yìnbọn nígbà tó ń bá rí ẹni A tí ó fẹ́ pa ẹni B, tí àwọn dẹ̀ wò pé kò sí nǹkan míì táwọn lè fi protect ẹni B àfi káwọn yìnbọn fún un. Òfin sọ wípé kí wọ́n yin ìbọn yẹn. Bóyá ara wọn ni o, pé òkè ọlọ́pàá kan wà nínú ewu, àwọn mob tí ń lù ú, wọ́n ti ń lagi mọ́ ọ, tán dẹ̀ wò wípé ẹni yìí ó lè lọ, ó lọ gbẹ́mìí mì. Òun tóun gbébọn dání ò dẹ̀ ń wò pé, ah, tóun ò bá pa ẹni tàbí tóun. Now the difference is this: wọ́n máa sọ pé wọn ò gbọ́dọ̀ pa wọ́n, pé but kán yìnbọn sí wọn lẹ́sẹ̀ tàbí kán fi máì mọ́ tàbí kán kàn fi dá wọn lọ́wọ́ kọ́, but kán má pa wọ́n. But ẹni bá sọ wípé òun yìn, òun ò fẹ́ pa, intention pé òun ò fẹ́ pa, but ìgbà tóun yìnbọn, ó bá níbi tí ò yẹ kó ti bá, ó ti kó kú, wọ́n á filẹ̀ scot free tí ò ní sí nǹkan tó máa ṣe. Ẹ fi yẹn sọ́wọ́ sí i. Nígbàkigbà tẹ́ bá ń lọ fún rally, sẹ́ni méjì láàrin yín bá ti wá tí bóyá ó mu gbóná àbí nǹkan kan tó wá ṣe nǹkan tó lòdì, tó fẹ́ máa fọwọ́, àbí àwọn mẹ́ta mẹ́rin kan wá dáwọ́ lu ọlọ́pàá, wọ́n fẹ́ máa pa wọ́n àbí wọ́n fẹ́ máa ṣe kiri sí wọn. Ẹ̀yin fúnra ara yín tẹ́ ń ṣe rally ní kẹ́ kojú ìjà sírú àwọn èèyàn bẹ́ẹ̀, kẹ́ ní wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí lásìkò yìí, àsìkò mobilization lẹ́wà, àsìkò pé ẹ fẹ́ ta idea yín. Àwọn ìyá, a lot of people ṣì wà níbẹ̀ yẹn tó jẹ́ pé wọn ò tí ì mọ kí ni Odùduwà tẹ̀ ń sọ ìbọn, kí ni àǹfààní tó máa wà fẹ́mi àtàwọn ọmọ mi gan, ọ̀nà owó lẹ́tẹ̀ ṣe fẹ́ fi gbà á. Ẹ sọ pé ogun, ẹlòmíì ò tí ì rogun, ó kàn gbọ́ ìròbọn ni ó ti ń tọ̀ sára. Ẹ wá ní ogun la máa fi gbà á. Ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn á support yín? Kò lè pọ́ support yín. Àwọn tó ti witness ogun tẹ́lẹ̀, wọn ò ní support yín. Nítorí ẹ̀, stage tẹ wà yìí, stage tí ẹni méjì ò lè gba eléyìí tẹ́ ń sọ yìí, ẹni mẹ́ta ò lè gbà, group 10 ò lè gbà. You need to do mobilization, enlightenment. Bákan, ẹ wo àtọdún tí wọ́n ti ń polówó Jésù, tó ti preach Jésù. Ẹ wo ọdún táwọn Jehovah's Witness tó ti ń lọ sínú onílé tí wọ́n ń ṣàlàyé bí ìjọba ọ̀run ṣe rí nì. Ó tẹ́ di mélòó tó ti gbà mọ́ ọ lọ́wọ́? Èèyàn ló le jù láti, ló ṣòro jù láti coordinate. Èèyàn ló ṣòro jù láti explain nǹkan fún. Tí mo bá èdè tí mo sọ, tí mo bá sọ sentence kan, mo sọ, ẹ kó ẹni 10 jọ kó lọ kó gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn ní ẹ̀ márùn-ún. Ẹ wá ní àwọn 10 yìí kó wá lọ tún ọ̀rọ̀ tí mo sọ yìí sọ. Bóyá mẹ́ta nínú wọn ló máa lè sọ nǹkan tí mo sọ. Àwọn tó kù, nǹkan míì ló máa sọ. We are not of the same mind and ability in our thinking. Tí n bá jáde sí ti wọ́n sọ wípé báyìí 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 o, nǹkan tí mo sọ yìí, tèmi fúnra mi máa máa padà lọ tún gbọ́ nígbà táwọn èèyàn kan bá ń bá mi tún sọ, ẹ̀rù á bà mí. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Àbí kí làwọn ènìyàn sọ yìí? Ṣé mi lẹni mo sọ ọ̀rọ̀ yìí? Bí ó ṣe rí nìyẹn, bí ayé ṣe rí nìyẹn. So you need time to go from one room to one house. Not even a rally, not even rally. Kì í ṣe pé okay, rally nìkan la máa fi sọ. Ní méjì ní mẹ́ta yẹn sọ, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ jẹ́ kí wọ́n understand implication, the beauty, the opportunity, the implication of what you are telling us. Ẹ jẹ́ káwọn èèyàn gbà. Tí wọ́n bá ti gbà, wọn ò fẹ́ kí ẹ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, wọ́n ti gbà, wọ́n ti gbà nìyẹn. Now, there are people of different mindsets. Now, tẹ́ bá wá ń sọ pé lùlù ogun, ah, a máa pa wọ́n ni, a máa gbé ni, a máa dàrú ni, gbogbo ẹ̀ máa bàjẹ́ ni, a máa blow ẹ̀ ni. People will still look at you and say, ah, èmi, I'm not going to be part of this. So ẹ change approach yín. Ọlọ́run á bá wa ṣe. Attract positive mind, sell your ideas. Then ó wá ń dijọ́ kan, ẹ wá ń lọ, ẹ ń sọ̀rọ̀ tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yìí negative, kí ló dé tẹ̀ ń stream ẹ̀? For Goodness sake, why are you creating evidence against yourself? Nígbà tá a rí player, ẹ̀yin tẹ́ wà ní field, gbogbo everybody ti wà lórí kíní báyìí, wọ́n ń wo field, player, referee wà ńbẹ̀. Player ṣẹ̀, referee bínú fẹ́ fún card, player dẹ̀ ń dọ̀bálẹ̀. Gbogbo wa rí nígbà tó ń dọ̀bálẹ̀ pé ẹni yìí ń bẹ̀ ni, referee ń bínú sí i. Irú nǹkan báyẹn ó lè jẹ́ kí wọ́n yọ referee yẹn níṣẹ́, kó má kán sanction ẹ̀, kó má ṣiṣẹ́ yẹn mọ́. Wọ́n lè sanction ẹ̀ kó má ṣiṣẹ́ yẹn mọ́. But àmì àti yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní láàárín referee àti player. Gbogbo wa rí i pé ó ń dọ̀bálẹ̀, ó ń bẹ̀, ó ń jọ, ẹ̀ ń rí i pé ó ń ṣe, ó ń ṣìpẹ̀ fún jọ bọ́. Ẹ gbọ́ nǹkan tó ń sọ, bọ́ nǹkan tó ń sọ ni pé orí ẹ dàrú, orí ẹ fọ́, olórí burúkú ni ẹ, máa bá yí ẹ jẹ́ ni. Whereas ìyẹn tẹ̀ ń gbọ́ ló ń bínú, ló ṣe gbogbo ẹ̀, ìfà ó lè gba etí ẹ̀. Fídíò tẹ̀ dẹ̀ rí ni pé ah, pẹ̀lú bẹ́ẹ̀ ni ṣe ń dọ̀bálẹ̀, tó ń kúnlẹ̀, tó ń bẹ̀ yìí, ẹni tí mo gbó referee yìí ó ní skánskán lórí. Whereas kò sẹ́ni tó máa gbọ́ nǹkan tí player yẹn ń sọ tí ò ní bínú. Now evidence tí n bá sọ fún yín, àìmọye àgbẹ̀ tó ti lọ sí ọgbà ẹ̀wọ̀n fún àwọn Fúlàní. Ọlọ́pàá ò ní fẹ́ nǹkan, kò ní fẹ́. Máa sọ sí nǹkan àbí méjì fún yín. Coordinator mi ní Ìsẹ́yìn, mi ò mọ̀ rí. Mo máa ń ṣe radio program Peters FM ní Ìbàdàn, a máa ń ṣe program bẹ́ẹ̀. Pralag, a ń ṣe ní Fresh FM every Thursday. Till now a ṣe ń ṣe program wa. Ní Ọ̀ṣun, Unique FM, à ń ṣe program wa ń bẹ̀. Lẹ́kọ̀ọ́ ní Bond FM, à ń ṣe program every week. So ní Peters FM ni mo wà. Wednesday ni mo ń ṣe program yẹn lọ́wọ́. No, ṣé Saturday mo ń ṣe program yẹn lọ́wọ́. Mo kàn rí tí nǹkan pè mí ni pé ah, bá a ṣe ṣe program tó ní sáà, ìyà ń jẹ wá ní àwa àgbẹ̀ ní Ìsẹ́yìn o. Àwọn Fúlàní máa dẹran sínú oko wa, wọ́n máa bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n máa ṣe kíní kan. Ìjọba tún lọ fẹjọ́ wọn sùn ọlọ́pàá, wọ́n ti gbówó fọlọ́pàá, ọlọ́pàá tún dálé wa lórí nǹkan kan. Ìfà lágbájá, wọ́n fẹ́ràn joko ẹ̀. Kí ló ń pè é? Fúlàní yọ idà, wọ́n gbàdà lọ́wọ́ ẹ̀. Ṣe nǹkan náà lóògùn, ó tún yọ oògùn, wọ́n wá gba oògùn yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n fi nà án. Wọ́n ti nà án tán pẹ̀lú oògùn yẹn, wọ́n tún wá mú un, wọ́n wá mú un lọ sí police station. Ìgbà tó ń dé police station, wọ́n ní ẹni yìí kó ẹran wá fi ja àwọn olóko. Àwọn ọlọ́pàá mú lóòótọ́, wọ́n mú ẹni yẹn lóòótọ́ pé ẹ̀hẹ́n, ó fi boko jẹ́, wọ́n mú. Wọ́n á ní kí àgbẹ̀ yẹn lọ máa kọ nǹkan tó bàjẹ́ nínú oko ẹ̀, kó lọ ya fọ́tò. Àwọn ọlọ́pàá ní PIP, wọ́n ti assign IPO pé ó máa lọ sóko yẹn lọ wo damage tó ti cause. Kò mú wọ́n sàn yẹn lọ́wọ́ ní Haúsá yẹn ṣubú. Ọlọ́pàá ń béèrè pé ṣé ẹni tí nà tẹ́lẹ̀ ni? At this stage, ọlọ́pàá wà fún àti ẹni tó fẹjọ́ sùn àti ẹni tó fẹjọ́ sùn, ó wà láàárín ẹ̀yin méjì. Wọ́n ti ní tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ má fi òfin sọ́wọ́ ara yín. Òun ti wá dúró lórí ta ló ti fòfin sí ẹwọ́ ara ẹ̀. Màá sọ fún yín pé láàárín assault àti afri, ìyàtọ̀ méjì, ìyàtọ̀ wà láàárín wọn. Àwọn nǹkan tó yẹ ká mọ̀ nìyẹn. Tó o bá gbá etí mi, o ti assault mi, mo lè report ẹ kán gbé ẹ lọ sẹ́wọ̀n. Bọ́ ó gbá mi létí, mo gbá tèmi padà, àwọn méjì ti ṣe nǹkan tó ń pè ní afri, ìjàgboro, à ń lọ sẹ́gbẹ́, àwọn méjì la máa lọ sọ́gbà ẹ̀wọ̀n. People are like that in prison. Now, ọmọ Haúsá yẹn ṣubú. Ní ọ̀pọ̀ ìgbà míì ó lè dẹmọ, ó lè dìbò, ó ṣubú bọ̀. Eléyìí kì í ṣe wọ́n ti fògùn náà. Ṣé ẹ ṣe nǹkan kan fún ni? Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ change. Àgbẹ̀ yẹn wọ́n mú sẹ́yìn káńtà, wọ́n gbé yẹn lọ sí hospital. Wọ́n á fẹ́ observe ẹ̀ bóyá bíi 3 days, but láàárín 3 days ẹni yẹn kú. Nígbà tó ṣẹlẹ̀ báyìí, Tó bá yẹ kí wọ́n ti tètè jẹ́ kémi mọ̀ ni, ó ní nǹkan tó máa ṣe kí wọ́n tó ṣẹlẹ̀ tó máa lọ máa kówó lẹ̀. Àwọn ọlọ́pàá, àwọn Fúlàní dé. Inna lillahi wa inna ilayhi rajiuna, inna lillahi wa inna ilayhi rajiuna. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà lọ́wọ́ wa. But à ń fẹ́ lọ sí ẹni ẹ̀kọ́ wa, bóyá ₦200,000 náà gbà lọ́wọ́ ẹ̀. Àṣẹjọ́ kéèyàn tó sọ fún yín pé ẹ̀wọ̀n ò ṣẹjọ́ lórí capital case, kò ń ṣe ẹni lásán náà fi sọ pé àṣẹjọ́ náà. Wọ́n ti sáré kiri àwọn àgbẹ̀ tó ti lórí pé wọ́n ba nǹkan oko ẹ jẹ́, lórí pé ẹni yìí tó fẹ́ fi ó fẹ́ ṣèkà fún ẹ, ó tún ẹ tún dì í mú. At the end of the day, wọ́n gba 200,000, wọ́n mú òkú wọn lọ. Àwọn ọlọ́pàá wá ń pè wọ́n pé kán wá kọ ẹni ẹ̀ ṣẹjọ́ ẹ, ó ní àwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ ṣe tẹ́ bá sọ pé ẹ̀ ṣẹjọ́. Wọ́n náà wọ́n fẹ́ ṣẹjọ́. 200,000 tó kólẹ̀ off record. Bàbá yẹn wà ní prison as at now. Mi ò mọ̀ bóyá, mi ò mọ̀ nǹkan tó ń ṣe sí, but like I said, àfi tán tí mi ò mọ̀ bóyá at the end of the day, but this is fact. Ìgbà tó ń pè mí, wọ́n ní ó máa nǹkan báyìí báyìí máa ń ṣe fún ó máa ń ṣe. Mo ní go to the case kan wà nílẹ̀ at that point. Mo ní now ọ̀rọ̀ tá a fẹ́ sọ pọ̀, but my end ẹ̀ ń sìn. Mo wá sọ fáwọn member mi, mo ní now wọ́n ní ẹ gbọ́dọ̀ fi poison sínú oko yín o, wọ́n ní ẹ gbọ́dọ̀ fi poison. Ọlọ́pàá náà ó fi poison. Mo ní báwo lẹ ṣe máa sọ pé poison? Mo ní àti sí yín lọ bí mo ṣe ń sọ fún yín sìn, mi ò tí ì rí coordinator ńgbà yẹn, ẹni tá a ṣe wá fi ṣe coordinator, mi ò tí ì rí sójú ńgbà yẹn. Lórí fóònù mo ń sọ, mo ní àti sí yín lọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, tí ilẹ̀ bá ti mọ́, nǹkan tẹ́ fi nǹkan, ẹ gbọ́ èdè ẹnu mi o, nǹkan tẹ́ fi ń protect oko yín, ẹ lọ dà sínú oko, ẹ lọ dà síbẹ̀. Bí mo ṣe ń sọ fún yín, ẹ lọ dà sí. Ṣé poison? Mo ní ṣé mo bá yín sọ̀rọ̀ poison? Ṣé mo sọ poison fún yín? Mo ní nǹkan tẹ́ fi ń protect oko yín, ẹ lọ dà sóko. Ẹ̀yin náà lọ́lọ́pàá máa mú màálù mẹ́ta mẹ́rin ti kú sínú oko, wọ́n wá mú yín, wọ́n á ní kí ló tẹ́ fi fi poison sí? Wọ́n ní mo fi poison sí nítorí màálù. Ẹ̀yin fúnra yín ẹ ti yìnbọn síra yín lẹ́sẹ̀. But lágbájá o fi poison sínú oko, ta ló sọ fún yín pé poison mo fi sínú oko? Àwọn ẹranko, àwọn kí ló ti ń pe ikán, kòkòrò oúnjẹ oko mi. Mo dẹ̀ ní chemical tí mo fi ń preserve oko, mo wá fi preserve oko investment mi. So kí ni wá ní ẹ̀sùn, kí ni ẹ̀ṣẹ̀ nínú pé mo preserve oko mi? Tẹ́yìn bá kọ́lé, tẹ́ bá kọ́lé, kí ẹ wá ṣe burglary sí ẹnu ilẹ̀kùn yín, kí o lè wá sùn yín pé kí ló dé tẹ́ fi fi burglary sí inú yàrá yín? Ṣé ó ṣeé ṣe sà? Kò ṣeé ṣe bẹ́ẹ̀. This is my property, this is my interest, I have to protect it anyhow. Ẹjọ́ là ń kọ́. Nǹkan tí mo fẹ́ sọ níbi tí mò ń lọ gangan nìyẹn. Ẹjọ́ ni a máa ń kọ́. Tẹ́ bá tẹ̀ sí máa jà, ẹ kọ́kọ́ kọ́ ẹjọ́. Ẹjọ́ tí mo ní tá a kọ́ra wa ń gbà yẹn ló sì ń wúlò fún ọ̀dọ̀la Pralagians ní Ìsẹ́yìn, because kí n tó jà fún ẹ, mo gbọ́dọ̀ ti kọ́ ẹ, mo gbọ́dọ̀ educate ẹ, because tí n bá educate ẹ, tó bá lọ jà, èmi fúnra mi kí n jẹ́ sáà, mi ò ní lè defend ẹ. À á gbé magistrate, a ní a máa appeal, wọ́n á dá ẹ lẹ́jọ́. Let us go appeal, wọ́n á tún dá ẹ lẹ́jọ́, máa tún ní à ń lọ sí Supreme Court. Wàhálà tá a tún máa ṣe ó máa pọ̀. Eventually wọ́n lè tún wá dẹ́dẹ́ pé ìyẹn ti lọ nìyẹn. But tí wọ́n bá ti mọ ẹjọ́ kọ́, àgbékalẹ̀ ọ̀rọ̀, tó bá wá ṣe nǹkan tó yẹ kó tó ṣe, tí n bá wá mo mọ nǹkan tí wọ́n máa gbé kalẹ̀, mo mọ bó ṣe máa rojọ́, tí n bá fẹ́ jà fún ẹ, ó máa dùn mọ́rán yín ni. Ẹ jẹ́ ká kọ́ ẹjọ́. Àtijọ́ ìmọ̀ ní ẹ lọ lo chemical kẹ́ fi preserve oko yín. Èmi tí mo wá preserve oko mi, ìmí pé èmi tí mo wá ṣe burglary sẹ́nu lé mi, tí mo ṣe burglary sí window mi, mi ò lọ sọ́dọ̀ ẹlòmíì, ó lè wá wọlé, ó wá lọ jalè, ọwọ́ ẹ̀ wá gé. Ẹni tọ́wọ́ ẹ̀ wá gé yìí, ó wá tún wá lọ wá sùn mí wípé òun fẹ́ wá jalè nílé ẹ, ọwọ́ òun dẹ̀ gé ń bẹ̀. Now ibi tí òfin Ti Nàìjíríà ti yàtọ̀ sí ti Amẹ́ríkà tàbí bòmíì nìyẹn. Tí mo bá wá jalè nílé ẹ̀ ní London, tí mo wá ti mú, tí mi ò pa ẹ́ lára, tí mo wá yí padà, tí mo wá ń lọ, tó wá gbébọn tó yìn fún mi, èmi tó mo jólè, kóòtù á mú mi àbí á mú ẹ, ìwọ tó jẹ́ bàbá onílé, á mú ẹ, á sọ ẹ́ sẹ́wọ̀n pé ó pààyàn. Kò ní wò pé ẹni yẹn wá jalè because ó ti mú nǹkan tó fẹ́, ó ti ń lọ. Nǹkan tó sọnù nílé ẹ, ẹ ní insurance, nítorí ẹ ní ṣẹ́rí bí ilé ẹ ìlú tí ò da ni. Èèyàn wá jalè nílé ẹ, it doesn't matter. Tó bá ti ní insurance, ìlọ́po nǹkan tó ń jí wa gbà padà. Mọ́tò ẹ ó ní Amẹ́ríkà ní kíní kan wọ́n jí lọ, file for insurance, insurance á dá mọ́tò ẹ padà neat. Ní Nàìjíríà ló ti di pé kíní, but tẹ́mi ẹ bá ti wà nínú ewu tó dẹ̀ ní now, irú bí ẹni yẹn ṣe attack yẹn, kẹ́ni kẹta wá gbé fídíò kó máa record ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, kó máa record ẹ̀ báyìí, irú story tí mo sọ yẹn, kó máa record ẹ̀, kẹ́ni yẹn wá mú kó yọ idà lọ́wọ́ lẹ́yìn tó ti ba ọkọ̀ ẹ̀ jẹ́, kó mú idà lọ́wọ́ báyìí, kó fẹ́ fi ṣá, kí yẹn gba kíní lọ́wọ́ ẹ̀, kó sọnù, kó tún yọ oògùn lẹ́àpò, kó tún fẹ́ fi nà án, kó tún sá, kó tún mú, kó wá fi nà án, kí wọ́n á record ẹ̀ bẹ́ẹ̀, kó wá lọ, kó wá kú báyẹn. Tó ń bá tẹ̀ máa ní kó ń gbé lọ sí court, ẹni yẹn wọn ò ní find ẹ̀ guilty because ó protect ara ẹ̀, ẹni yẹn ló fẹ́ attack ẹ̀ tó protect ara ẹ̀. Àwọn kinní yìí ó wà so technical, very technical. Ojú bófin ṣe ń wò ó yàtọ̀ sí bí ojú gbogbo wa ṣe máa ń wò. You need to learn. Ibi tí mo fẹ́ sọ dé nìyí. Tó bá dọjọ́ mi, màá tún máa sọ. So based on tí bá rí fídíò yẹn, mo sì máa sọ lórí fídíò yẹn. Mo fẹ́ kó jẹ́ pé ká wò ó, kí n ṣú ẹ̀ kẹ́ ẹ wo kinní yẹn, because ọmọ Nàìjíríà sì ni mí, ìkejì ọmọ Yorùbá ni mí now, because tí n bá fẹ́ travel lọ́la, passport Nàìjíríà mo máa lò. Ìgbà tí wọ́n bí Koiki sì fẹ́ travel, passport Nàìjíríà náà ló ṣì wà lọ́wọ́ ẹ̀. Now tó bá ti ń lọ, ọmọ Nàìjíríà ló ṣì máa pèrè ní port of entry ní any country. Tó bá níbo ló ti wá, á ní, "I'm a Nigerian citizen." Odùduwà a ṣẹ̀ ń build ẹ̀ ni kó tó di pé ó wá délẹ̀. Nàìjíríà náà la ṣe máa claim. Now kí n wá débẹ̀, kí wọ́n á rí mi pé mo wá lọ ṣiṣẹ́ báyìí. Now nǹkan tí mò ń sọ ní, can I trust you? Ẹ má jẹ́ kí n tún bẹ̀rẹ̀ another topic. So àwọn nǹkan tí mo sọ leléyìí, nǹkan tí mo wá sọ ká nutshell ẹ̀. Number one, mo ní ẹ̀yin Ìlànà Ọmọ Oòduà, ẹ bá mi share kíni fún wọn. Ẹ̀yin Ìlànà Ọmọ Oòduà àtàwọn tó kù ni mo ṣe tí má bá wọn sọ one on one, you don't understand. Nǹkan tí mo sọ yìí, ó yẹ kó lọ fún gbogbo wa ni. So kì í ṣe pé àwọn kan pioneer, mo wá bá wọn sọ̀rọ̀ kán mú lò. Gbogbo wa, as long as you are a Yoruba man, Yoruba citizen, Yoruba indigene, ethnic Yorùbá ni ẹ́, gbogbo wa la gbọ́dọ̀ mọ nǹkan tí mò ń sọ yìí, so that àwọn tó wà ní front front tí wọ́n ń ṣe, wọn ò ní máa ṣe dànù. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn tẹ́ ń tẹ́lẹ̀ wọn, ẹ̀ ní máa ṣubú, ẹ̀ ní máa jì sí kòtò. Ibi tí gbogbo ṣe rí, tí n bá fẹ́ tètè débì kan, máa dárìn, but irú ọ̀rọ̀ yìí ò ṣe é dárìn. Wọ́n gbọ́dọ̀, you must be carried along, the least among us, because ọ̀rọ̀ yìí máa affect everybody. Then we need to be carried along. So tẹ́ bá wá fẹ́ carry me along, all of us should know what is going on. So tí bá mi ò ní lè fẹ́ sọ̀rọ̀ much nípa fídíò yẹn until tí mo bá rí fídíò yẹn. Kíní yẹn ó bù wá kú. Ọ̀rẹ́ mi kan ní kí n pè òun ní phone number ẹ̀. It's also American based and it's also part of Pralag níbí báyìí. Ó ní òun ní nọ́mbà Koiki, kí n pè one on one. Mo ní tí n bá pè one on one, someone who said nínú fídíò yẹn pé kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ tí máa gbọ́ nǹkan tí máa ṣe lélẹ̀, ìyá mi gan, bàbá ìyá tó bí mi, kò sí nǹkan tó máa bá mi sọ. So how else we want me? Hello Koiki, ah no, àwọn bí wọ́n ṣe ń sọ̀rọ̀ kan nìyẹn. As long as you still say ọmọ Yorùbá ni ẹ́, You are tagging all of us as in general pé bá a ṣe rí nìyẹn, and that would be very, very wrong. Come and tag me as tá bá gbé sórí òfin, ó wrong. Then most people don't even know Baba Ekiti. Now you are even implicating Baba Ekiti. You are implicating this man. Why do you have to come to and say they don't just arrest on baseless thing? Náà ìkan nìyẹn. Ìkejì ni pé tí Bàbá Èkìtì bá lọ́la tó commit a crime tí kò ní ṣe pẹ̀lú títí ẹ, tí kò ní ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ń fight fún, àbí èèyàn kan ló sọ pé Bàbá Èkìtì fraud òun, àbá ẹlòmíì ló sọ pé Bàbá Èkìtì ẹ ó jí òun lówó, wọ́n á lọ arrest ẹ̀. Ìwọ wá nítorí ẹ̀, ìtorí ó ti sọ báyìí, ó wá lọ gbé petrol $5, £5 ló máa jẹ mí, wọ́n á lọ sí Nigerian Embassy, wọ́n á ní ó lọ ti blow ẹ̀. In international arena, terrorism nìyẹn. Terrorism ni àwọn ISIS ló máa dìde, ló máa ní tí America ò bá ṣe báyìí, àwọn máa lọ blow báyìí, àwọn máa blow Nigeria Embassy. That is a threat language. That is a terrorist or terrorism statement. Tí kinní bá tẹ bá mú ẹni báyìí máa lọ blow ní, ah ah, no, that is ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. It is too, ah ah, ó le jù. Please, I don't want to be tagged terrorist. Ah, ṣebí ẹ̀yin, ṣé kìí ṣe ẹ̀yin ni kíní ẹ̀ lọ blow dọ́là tọmọ Pakistan bá ṣe ń wọ̀lú yìí, wọ́n ṣe fojú ẹ̀ wọ́n dọ́là. Àwọn Muslim ò mọ̀ ọ́n rìn nílùú yìí tó jẹ́ citizen lamẹ́ríkà, wọn ò mọ̀ ọ́n rìn. Wọ́n stigmatize wọ́n, ṣe oríṣiríṣi ẹ̀sìn wọn. Nítorí kíni? Nítorí wọ́n ti fi kíní yẹn, wọ́n ti fi bù wọ́n lórí. Náà mo máa lọ blow Nigerian Embassy, àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀, àwọn tó jẹ́ family wọn wà ń bẹ̀. Ká ní ìwọ kọ̀ threat ni o kò ṣe ni o kò fi blow ni o kò fi o fẹ́ fi ṣe kíní yẹn ni. What if ẹlòmíì ti ní mind pé òun fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, tó bá lọ ṣe bẹ́ẹ̀ ńkọ́? You now deny pé I didn't say that. You deny I'm not the one that said that. Gbogbo eléyìí tá à ń sọ yìí náà, mo fẹ́ pín Nàìjíríà. This man, gbogbo wọ́n ṣe wà ń bì ní, he has to deny it. He must deny it. Allegation tí Nigerian Embassy fi kàn nìyẹn. Bóyá ó lọ sórí afẹ́fẹ́, ó ṣe rally o, ó ní a gbọ́dọ̀ afẹ́ pín Nàìjíríà ni o, while in that court, wọ́n gbọ́dọ̀ deny it. So what are we now talking about? Please, let's change our approach. Let's not go through any hooliganism to bring about our attention. Then foundation lawa, you still want more people to buy into this thing. Àwọn nǹkan tí mo sọ ń bẹ̀ nìyẹn. Then how do we merge this agitation with law tí ò ní fi mú yín ní ọ̀rọ̀ ọwọ́? Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Pralejan Akinwumi Ọláyẹmí láti Pralarg International. Mi ò mọ̀ bóyá ní question àbí ìbéèrè. Ìgbà yẹn mo lè wá máa ka nǹkan tó wà lójú kíní báyìí sí. So mo wish kó jẹ́ pé nǹkan tí wọ́n fi kan àwọn 48 people tí wọ́n arrest lẹ́kọ̀ọ́ náà ni wọ́n máa fi kan àwọn aide Ìgbòho. Oh my God! Ó tó wá lẹ́tẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n ti fi kan Ìgbòho gan náà tí wọ́n á fi kàn wọ́n náà, opportunity ṣe wà. So Ọlọ́run á wà pẹ̀lú wa. Mo ti fẹ́ sọ eléyìí tipẹ́, but mo busy láti ṣe àwọn nǹkan àbí kejì. Òun ló yẹ kí ló jẹ́ kí ló jẹ́ kó pẹ́ báyìí. So tí má tún ti wò ẹ mọ̀ observe, I observe. Tí má dẹ̀ ti rí, tí má rí pé no, a ṣe lè dáadáa, I will come up again and say, "No, this is wrong. Ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ má jẹ́ ká gbé báyìí, bó ṣe yẹ ká gbé ni." But nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn ni pé ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, whether you like it or not, go and study. Ẹ lọ mọ òfin, ẹ lọ mọ òfin, please. Ó wà very important. Then nǹkan tí mo sọ yìí, eléyìí ó wà very important. Kì í ṣe nípa agitation nìkan, lórí gbogbo ẹ̀ ni. Ẹ share fún àwọn tó bá tó máa learn níbẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí pé bullshit ni mo sọ, thank you.
You don't even have to. Yes, can I ship in an idea behind? Yes, you can go ahead and ship in your idea. You can type, you can call me. My phone number is on the page. Mo máa ń ṣàpàlà àwọn èèyàn máa ń pè mí like, "Oh, this is my mind." Okay, although kì í ṣe gbogbo ẹ̀ náà ni mo lè sọ. Èèyàn kan pè mí ní, ṣe rí kíní tẹ agitation yẹn, tẹ bá fẹ́ gbà in 3 years, mo mọ nǹkan tẹ máa ṣe. Ó ní, "Tell me." No, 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 I'm not going to say anything. I won't say anything. Alright, eléyìí tí mo tún sọ yìí ń sìn, àwọn oh, bọ̀bọ̀ yẹn lọ mú un, ó lóun ní idea kankan, and the idea is so very simple, very, very simple. Yeah, please play it from the beginning. Eh? Play it from the beginning. There's something we need to learn. The more tí mo bá ṣe ń bá wa sọ̀rọ̀, èmi náà ń learn o. Tí bá máa sọ anything, èmi náà ń learn. I also learn from what I say. Ó ti yé wa. So Ọlọ́run á wà pẹ̀lú wa. Ó tún dọjọ́ mi bóyá lọ́tùnla I will still come up with something, because at any point nǹkan tí mo fẹ́ sọ pọ̀, but I think about those people that want to play it. Tó bá ti gùn jù, àwọn tó bá ń busy ò ní lè wò ó. Tó bá gùn jù, àwọn tó ní data wọn ò ní fi bẹ́ẹ̀ lè gbọ́. So that's why I want to limit it to this. Ọlọ́run á pẹ̀lú wa. Ó dàbọ̀ from here.